Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọlọ́run tó ní gbogbo àgbáyé ńlẹ́ ọba àláòrà bí a tún ti dé láàárọ̀ yìí Ní pápápá la sì ṣe láàárọ̀ yìí nítorí pé omi pọ̀ lámù.
Bí ṣe wa.
Ó sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín lẹ́fẹ̀ẹ́ òkè àṣà àgbọ́dọ̀ pè sáá Bó láti á ṣe Kọ́lọ́ńdà kan kọ́ ṣàánú wa.
Ní láti dá sétò. Ó ṣe pàtàkì. Àmín, àmín.
Dókítà Ọlámídé yín rèé, MC tó gba ski yaski miski yaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba of ìjọba kingdom o world icon of peace.
Peace.
Nàìjíríà kan ló ti bá o, àgbáyé.
Bẹ́ẹ̀ ni, àwọn gan Guinness.
Guinness World Record gan, wọ́n ti ń háì, wọ́n ti ń háì háì, wọ́n háì háì. Ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ní gbòòrò ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra ní ẹkùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ ń jọ́sí ọ̀nà ló ń kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ níkànnì Kaftan Television Yorùbá. Ìyá yín láti ń ṣe kí ni o, láti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Adépéjú, káwọn èèyàn ní pápápá, omi pọ̀ lámù.
Dókítà. Ẹ kojúmọ́, ẹ kojúmọ́, ẹ sì kojúmọ́ mọ́ ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ níkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti máa ń ṣe àfojúsùn ayé tó beautiful, ayé tó rẹwà lọ́pọ̀lọpọ̀. Orúkọ tèmi náà yípadà, ọmọ yín nípínlẹ̀ Ọ̀ṣun náà ni, àbúrò yín, ọmọ yín ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ sì lè pè mí ní ìyá yín náà, déédéé náà ni.
Eh? You said what?
Ìyá yín.
You said what?
Mọ̀mọ́ yín, ó pọ̀ jù.
Adépéjú.
Dókítà.
Adépéjú, ó kì í ṣe Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù, ká ní pé Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù ní ìsìn. Ṣé kọ́lọ́wọ́n ṣàánú.
Àmín.
Àmọ́ mọ́ ẹ ṣe màmá wa.
Ẹ jẹ́ kó dé orí ètò Ṣọwọ́ ń yá.
Ẹ ṣe màmá wa.
Ẹ jẹ́ kó dé orí ètò Ṣọwọ́ ń yá torí mo mọ̀ pé lálejò lónìí.
Ìyá làgàrà kan.
Bẹ́ẹ̀ ni, lórí ètò lónìí a ní àwọn àlejò kàǹkàkàǹkà ẹ̀ láàrin wa. Àwọn méjì ni a gbà lálejò láàárọ̀ tòní lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ láti bá wa sọ̀rọ̀ nípa àwọn ètò àti ìlànà tíjọba àpapọ̀ gbé kalẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wa ẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Tó bá tásìkò, a máa ṣiṣọ́ lójú àwọn àlejò wa. Àmọ́ ká tó tẹ̀síwájú, a ó kọ́kọ́ ka àwọn kókó ìròyìn.
Ní pápápá ní bíi mẹ́rin, ẹ jẹ́ á sáré kà wọ́n fún yín. Lára àwọn eléyìí tó ṣe kókó tá a sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fọwọ́ mu ni wípé ààrẹ Tinubu níṣẹ́ ló ní Bàwá, ṣé wọn rántí Bàwá, Abdulrasheed Bàwá, òun ni alága ìgbìmọ̀ àti àjọ tó ń rí sí ìpawó ìlú ní pọ́npọ́n, EFCC.
Àwọn tí ń jàjẹbánu.
Tí ń jàjẹbánu. Bàbá ní Bàwá lọ́rọ́ kúnlé Láì tiẹ̀ kò sọjọ́, kò tí ì sọjọ́ tá a dà padà lọ́rọ́ kúnlé.
Ní kíákíá.
Àwọn ìlànà náà ni mo tún ti gbọ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn DSS wọ́n ti han ọwọ́ gé.
Wọ́n bá fọwọ́ gan.
Bàbá mi ní sọ kọ́lẹ́wọ̀n ọ̀dà kò kọ́ sànú ẹni tá à ń náwó gan, ẹni tó ń náwó gan yẹn àti náwó gan báyìí ní ìsìn.
Ó ṣe pàtàkì.
Èyí ò nìkan kọ́, bẹ́ẹ̀ ni ẹni ọmọkiri bá sọ pé ṣẹ́rí gbèsè Tinubu láàrin ọjọ́ 15 ó yàtọ̀ bẹ́ẹ̀ ni wípé òun ní ọ̀fẹ́ jẹ́ ààrẹ tó ṣàkà jùlọ nílẹ̀ wa Wẹ̀ọ́.
Péré. Kódà ó lágbára lórílẹ̀‐èdè yìí. Torí bàbá ṣáná wọlé ni o.
Bẹ́ẹ̀ sì rèé, ìjọba àpapọ̀ tún ti sọ pé sẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily Post ilé wa pé ọ̀rọ̀ lóònù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yí owó ìrànwọ́, ẹ̀yáwó, gbogbo ẹ̀ mọ́ra ìrànwọ́ ni, because to me Ntí a bá ti sọ pé ẹ dákun wá gbà lọ́fẹ̀ẹ́, ìrànwọ́ ni o.
Ìrànwọ́ ni. Kó wá san lọ́jọ́ iwájú.
Wọ́n á ní pé wọ́n ti fọjọ́ sí i pé ọjọ́ báyìí, nígbà tí wọ́n bá fi di oṣù kẹsàn-án, á bẹ̀rẹ̀ sí ní gbà.
Ó dà bẹ́ẹ̀, Olúwa ṣeun. Lójú ìròyìn Kaftan Post, ìjọba àpapọ̀ Nàìjíríà dìde ìrànlọ́wọ́ fún àwọn tó faragbá nínú ìjàmbá ọkọ̀ ojú omi ní ìpínlẹ̀ Kwara.
Àwọn àlejò wa ti ń bẹ̀ ń kalẹ̀, tá láti kàrà dé, ká máa ṣe bẹ́ẹ̀, ká máa tẹ̀wájú. À ń lọ,
à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Oúnjẹ Ti Gbọ́. Ní báyìí, àlejò kejì ti wà níkàlẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Habib Bayọ̀nlé. Àwọn náà jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Honourable eléyìí tí wọ́n ń ṣojú Agbègbè
Ìrèwọlé Ayédáadé Ìṣọ̀kan.
Bẹ́ẹ̀ ni, nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ bá wa kí àwọn ará ilé.
Ará ilé sà.
A kú ojúmọ́, a kí gbogbo ará ilé. Orúkọ tèmi ni Habib Bayonle Abdullahi, tí àwọn èèyàn máa mọ̀ sí Yọ̀pì.
Yọ̀pì.
Tí a wá láti ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan ní Ọ̀ṣun State.
Ẹ káàbọ̀ sórí ètò àlejò wa, inú wa dùn láti rí yín.
Ẹ ṣeun, adúpẹ́. Yóò wá ní tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe, torí àwọn èèyàn tí ń tiẹ̀ ti ń pè gan báyìí. Àmọ́ nítorí àkókò wa, ọ̀rọ̀ kan jáde lánàá lánàá yìí látẹnu ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, tí mo sì mọ̀ yìí pé inú yín ó dùn láti fẹ́ dáhùn. Wọ́n ní ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá kì í ṣe aṣojú àbí adarí mọ́ ní ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣé ń wò wípé ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ti fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú yín PDP lọ́ṣun ni?
Àwọn kan tán jẹ́ ikọ̀ Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP tá a Wọ́n tún bá yín ṣe ìpolongo lásìkò ìbò gómìnà.
Ṣé kìí ṣe pé ẹ ti fa bàbá?
Ṣé èyí pé àwọn náà wọ́n ti fẹ́ darapọ̀ mọ́ yín lásìkò tá a wà yìí?
Ẹ ṣe, olóòtú. Ọ̀rọ̀ òṣèlú ó pín sí ọ̀nà tó pọ̀. A kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìjọba tuntun ti rú ní Ọ̀ṣun State, torí wọ́n ní pé tí èèyàn bá ti dán nǹkan méjì wò, èèyàn ò ní mọ̀ tó dáa jù. Governor Adémọ́lá Adélékè, a dúpẹ́ fún Ọlọ́run tó fún wa ní Governor Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà wa ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé ṣe é rí Ọ̀ṣun, a jẹ́ ìlú kan tó jẹ́ wípé ọ̀nà kan la máa ń lọ. Tẹ́ bá ń wo past record ní àwọn record Ọ̀ṣun sẹ́yìn, a wà lára ìjọba ìpínlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ wípé ibi tá a bá fẹ́ lọ, a máa ń lọ ni. Èyí ló túmọ̀ sí wípé ní orí ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá, ọ̀nà Arẹ́gbẹ́ṣọlá, APC member ni ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá, tí gbogbo á dẹ̀ mọ̀ wípé wọ́n bá wa ṣiṣẹ́ níwọ̀nba ní election tó lọ. Ṣùgbọ́n kò sí ìdí tán fi bá wa ṣiṣẹ́ òun ju pé gbogbo èèyàn ní ìṣèjọba gidi wù, torí pé tí ìjọba tuntun bá dé, tí èèyàn dẹ̀ rí pé tí ìjọba tuntun yìí fẹ́ offer, èèyàn lẹ́tọ̀ọ́ láti bá ènìyàn ṣiṣẹ́, nítorí pé gbogbo wa pátá, òṣèlú tá à ń ṣe, à ń ṣe torí ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun. Sentiment in politics ó yàtọ̀. Ẹ má bínú pé à ń fòyìnbó.
Ẹ má fi là, ẹ má fi là, ẹ má fi là, ẹ má fi là, ẹ má fi là. Abula abula ń ta.
Nítorí pé ó bá wa ṣiṣẹ́, ò bá wa ṣiṣẹ́, ìyẹn ò túmọ̀ sí pé Arẹ́gbẹ́ṣọlá ò sí nínú ẹgbẹ́ APC. Àǹfààní wà fún yàn láti rí i pé tẹ bá rí èèyàn tó ní another innovations tó brilliant nínú ẹgbẹ́ mìíràn, tẹ́ dẹ̀ mọ̀ pé ntẹ́yìn gbé lọ́wọ́, innovation yìí lè má dáa tó ẹ̀ǹtẹ́yìn rí, àǹfààní wà láti bá ṣiṣẹ́. Fún ìdí èyí, àwọn ọmọ ẹgbẹ́ APC lọ́mọ tán rí tán fi sọ pé Arẹ́gbẹ́ yìí ṣe ọ̀gá àwọn mọ́, ṣùgbọ́n Arẹ́gbẹ́ ò tí ì fìgbàgbọ́ kan declare wípé ọmọ ẹgbẹ́ PDP lòun.
Tàbá wá wò, ẹ̀yin ò ojú yín ò máa wònà gà ò pé kí Arẹ́gbẹ́ wá sínú ẹgbẹ́ òṣèlú yín, àbí ẹ̀yin náà wà á rárá o àfẹ́?
Decision yẹn ò ń ṣe decision tèmi lè sọ on behalf of Arẹ́gbẹ́. Arẹ́gbẹ́ ló tọ́ sí lẹ́nu láti sọ wípé nǹkan báyìí. Ṣé ẹ mọ̀ pé ńgbà míì èèyàn á máa wò pé ibi tá à ń lọ ìṣebi tó da, ẹjẹ́ àkọ́kọ́ rán ọmọ lọ ká lọ wo bíbẹ̀ ṣe rí. Téèyàn bá rán ọmọ lọ, tọmọ bá má bọ̀ gidi wá pé ọ̀gá, ibi tá à ń wí ìdá pọ̀ o, ó wá kù sọ́wọ́ ọ̀gá láti wò pé ká darapọ̀ àbí ká má darapọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ o, ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ gbogbo wa lógún.
Ó dáa. Lọ́dọ̀ mi ń bí àlejò wa, ọ̀gbẹ́ni Báyọ̀nlé, ṣé ẹ rí pé bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe pé gbogbo ipò pátápátá látòrí ìjọba ìpínlẹ̀ ti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹyọ kan péré lẹ fẹ́ gbé òṣèlú APC, gbogbo yín lẹ kó PDP seat níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn aṣojúṣòfin wa nílùú Àbújá, ẹgbẹ́ òṣèlú PDP ní gbogbo Bẹ́ẹ̀ ni, délẹ̀ aṣòfin àgbà ẹ̀yin náà ní gómìnà, gbogbo ẹ̀ lẹ ti gbà tán.
Ẹ kó mẹ́tẹ̀ẹ̀ta.
Báwo ló ṣe rí lọ́kàn yín? Àti wípé lásìkò tá a wà yìí, ìdá 85 àwọn ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n sì jẹ́ ọ̀dọ́. Ṣé ẹ lérò pé wọ́n ò ṣe takuntakun lásìkò yìí ju ilé ìgbìmọ̀ aṣòfin àwọn tá a ti ní látẹ̀yìnwá? Abẹnugan wa náà ọ̀dọ́ ni, kò jọ ọmọ ọdún 38 lọ, 38. Ṣé ẹ lérò pé àwọn ọ̀dọ́ yìí tí wọ́n ó ṣe, wọn ò ní bójú wa jẹ́ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun?
Kọ́ máa máa kọrin ẹ ṣe Ọlọ́run.
Ẹ ṣe, olóòtú.
Yes, sir.
Ní àkọ́kọ́, àwọn Yorùbá ní pé tí obìnrin ò bá dánlé ọkọ méjì wò, kò ní mọ̀ tó dáa. Ṣé ẹ rí ní ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun, mo ti sọ lákọ̀ọ́kọ́, ìjọba olójú kan la máa ń ṣe. Reason dẹ̀ ni pé a jẹ́ ìjọba tẹ́ bá wo Ọ̀ṣun, ìjọba ìbílẹ̀ kékeré ni. Ṣé ń follow me? Ni pé Ẹ rí i pé a ti dán ẹgbẹ́ PDP wò nígbà àkọ́kọ́, ṣùgbọ́n nígbà tẹ́gbẹ́ APC tún dé, tó tún sọ fún wa pé àwọn tó fẹ́ ṣe nǹkan tó yàtọ̀, A tún wò pé ah, change tán gbé wá yìí, ẹ jẹ́ á tún wò ó bóyá tó lè dáa ju tàtẹ̀yìnwá lọ.
Change.
Ṣùgbọ́n nígbà tá a tọ̀ wò wá rí i pé ah, ìkan dùn jù kan lọ. A fi wá wò pé tí iwájú ò bá ṣe lọ, ẹ̀yìn ó ṣe padà sí i. Ẹ jẹ́ á padà síbi tá a ti gbádùn, tí a ti ń rí gbà yí gbádùn yìí. Ìyẹn ló túmọ̀ sí tí ẹ fi rí i pé láti ìsàlẹ̀ dé òkè níjọba ìbílẹ̀ Ọ̀ṣun báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹgbẹ́ òṣèlú ọlọ́mbrẹ́là ló dominate ẹ̀, nítorí pé a ti tọ́ wò rí, a ti máa dùn ẹ̀. Àwọn tá a wá lérò pé wọ́n tún fún wa ní adùn tó tún ju tá a ti rí látẹ̀yìn wa lọ, àwọn èèyàn wà fún wa la fi wá wò pé ẹ jẹ́ á padà sọ́dọ̀ àwọn èèyàn wa yìí. Nígbà tí Dr. Governor Adémọ́lá Adélékè Nurudeen Jackson tí ó tún wá fakọyọ ní first 100 days in office, achievement Adémọ́lá Adélékè, it was unprecedented, tó túmọ̀ sí pé àti ìrírú ẹ̀rí ní ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun. Èyí ló fún àwọn ará Ọ̀ṣun ní ìwúrí láti òpin irú ẹgbẹ́ tó ṣe léyìí ní 100 days, ìbò eléyìí tá a fẹ́ di o, àwọn lápò gbogbo ẹ̀ fún. Ìyẹn ló fà á tí ẹ fi rí pé ìbò olójú kan la dì ní Ọ̀ṣun State. Lórí ọ̀rọ̀ àwọn state assembly wa tí wọ́n ẹ̀ṣẹ̀ wọlé, wọ́n ní pé Adémọ́lá Adélékè ó wò wípé kí ló fà á tí ìdàgbàsókè Ọ̀ṣun tí kò wà ní kánmọ́kánmọ́, a ti wà lẹ́yìn ọjọ́ ti pẹ́. Ó wá wò pé ẹ jẹ́ ká ṣe nǹkan tó yàtọ̀ sí níta tí ń ṣe látẹ̀yìnwá, ẹ jẹ́ á kó àwọn ọ̀dọ́ wọlé, káwọn tún mú ideas àti innovations tó ti yàtọ̀ sí tá a ti ń rí wá, bóyá tún rí kíní in another dimension. Eléyìí ló fà á tí gómìnà Adémọ́lá fi fún àwọn ọ̀dọ́ ní 75% chance láti jẹ́ pé kí wọ́n wá ṣojú wa ní ìjọba ìbílẹ̀, torí gbogbo wa la mọ̀ pé àṣeyọrí ní ìjọba ìbílẹ̀ ó wà lọ́wọ́ àwọn state assembly. Tí àwọn state assembly ò bá ti ní ìmọ̀ràn gidi láti fún gómìnà àti ṣàṣeyọrí gómìnà.
Ẹ wá wò níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí tẹ́ ń sọ yìí, ṣé ẹ̀hún tẹ́ ń sọ ni pé National abẹ State Assembly, ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, kò ní jẹ́ rubber stamp bí àṣà àwọn kan, pé nígbà tó ti jẹ́ pé ọmọ ẹgbẹ́ kan náà ní á, ibi tá bá tì wá sí náà ni. Ẹ sì má gbàgbé pé jẹta oníjẹta yìí ni gómìnà Adeleke ń sọ pé láàrin àwa àti àwọn ẹ̀ka ètò ìdájọ́ kò síjà o, kò sí nǹkan kan o. Bẹ́ẹ̀ sì rèé, àmọ́ tí ń rúgbó bọ̀ níbẹ̀ ọ̀hún. Ṣé ẹ rò wípé yóò di wípé ọ̀gá wa ṣáà ni ẹ̀jẹ̀ àfilẹ̀?
Ẹ ṣe olóòtú, inú mi dùn pé ọ̀dọ́ ni àwa tá a wà nínú stúdíò yìí. A dẹ̀ mọ̀ wípé ọ̀dọ́ máa ń ṣe nǹkan wọn ní ọ̀nà tó yàtọ̀ sí bí àwọn àgbàlagbà bàbá wa ṣe máa ń ṣe. Ẹ rí i pé àlùtà ń pè kankan ní àlùtà spirit. Àlùtà spirit máa ń wà nínú àwọn ọ̀dọ́. Kò sí bá a ṣe fẹ́ fẹ́ràn ara wa tó, tí èèyàn bá ṣe ní tí yóò dáa, àjò mọ̀ pé àlàyé ní tó ṣe yóò dáa. Ìyẹn ló túmọ̀ sí pé bí PDP ṣe dominate gbogbo house kò ní túmọ̀ pé tí Adémọ́lá bá gbé ní tí yóò dáa wá pé wọ́n gbà lọ́wọ́ ẹ̀ o. Ìyẹn ni a fi sọ fún yín wípé ẹ watch out fún tí ó ṣẹlẹ̀ lọ́sùn.
Ká máa fojú sọ́nà.
Ibi tí ọ̀dọ́ bá ti wà, ẹ fọkànbalẹ̀, kò ní sí ìwọ̀sí, àti nígbà tí ò dá lọ́wọ́ gómìnà Adémọ́lá.
Ọ̀dà, kó tó di wípé a mọ̀ tẹ̀wájú, àwọn èèyàn ti ń pè ń tá wàá ṣeré, ẹjá tètè dókè lọ́hùn ní pápápá ẹ̀ ká lè fi nọ́mbà wa léde. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, lọ́wọ́ tá a wà yìí, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Bẹ́ẹ̀ báyìí ṣe ń darapọ̀ mọ́ orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà náà lẹ́wà. Àkókò rèé fún yín láti máa pè wọlé. Ẹ wá ṣe ní ṣókí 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 ṣókí.
Ẹ kí wa lọ́la.
Ẹ kí wa lọ́la, ẹ mọ̀ kí wa lónìí. Bọ́bá ti dọ̀la, ẹ mọ̀ kí a papọ̀. Nọ́mbà tí ẹ ṣe bẹ́ẹ̀ tí ẹ mọ̀ pè sí náà ní bẹ ní ojú móhùnmáwòrán yín hùn nígbà tí ẹ mọ̀ darí ìbéèrè yín sí ọ̀dọ̀ àlejò wa. Ẹ já bẹ̀rẹ̀ sí ní gbé pè. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Imam Bello Abdulrasaq Ẹlẹ́rìn láti tẹ́kọ̀ pẹ̀lú ọ̀rẹ́ ló sọ̀rọ̀.
Láti ìlú Ọ̀rẹ́ ní pápápá.
Nípa ìròyìn tí ẹ gbé jáde ní wa kọ́kọ́ dùn fún Tinubu náà.
Àdúpẹ́.
Ẹ ṣeun.
Àwọn ọwọ́ tó ń gbé òun kó máa bá lọ bẹ́ẹ̀, kó má dínkù. Ṣe rí ọ̀rọ̀ gáàsì àti ìmọ̀ etí wọ́n ń ta pàtó, torí lọ́dọ̀ wa nílùú ọ̀rẹ́ bí ₦750 là ń rà á. Àwọn kan ₦700. Kó bá a ṣe, kó bá a kó wálẹ̀ dáadáa, kó jọ torí Ọlọ́run.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ pẹtrol náà, kó dákun, torí iléyá ti dé.
Ọ̀dà.
Káwọn yóò rí ọkọ̀ wọ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run bá ṣe o.
Àmì ò, àmì ò.
Ẹgbẹ́ ń gbé jáde tẹ́ ń gbọ́rọ̀ wa tí náà ní bàjẹ́ o.
Àmì ò, àmì ò, àmì ò.
Pọ̀ Kaftan TV yóò máa lọ wájú sí ni o.
Àmì ò, àmì ò, àmì ò.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmì ò, àmì ò.
Owó epo wálé, owó epo ní pàtàkì o.
Ẹ ṣeun àdúpẹ́, ẹ ṣeun àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pe nọ́mbà mi yìí, ẹ má pe nọ́mbà dókítà Ọlámídé gangan gan.
Lọ lójú ẹ̀rọ móhùnmáwòrán.
Òun ni kẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà Torí eléyìí tẹ̀ ń pè yìí, èmi ò ní gbé, wọn ò ní gbé.
yékéyéké náà.
Ẹ já ṣe é báyìí nítorí àkókò. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè ọ́ lágbára. Ẹ má pe nọ́mbà mi sẹ́ ẹ̀. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Sà.
Ló ń pè láti ìlú Ọ̀tà.
Ẹ tẹ̀wájú.
Mo ní kí n kí yín lórí ètò yìí ni mo dẹ̀ ti kí n kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè.
Ẹ ṣeun sà.
Because mo ń jowú gbé mi oṣù ọmọ Ọ̀ṣun. Because gómìnà olóríire ni. Gómìnà wa jẹ́ ká mọ̀ nílùú Nàìjíríà ní pé nílẹ̀ Yorùbá pátápátá ní pé ẹni tó bá ṣe dáadáa, òun ní ká tẹ̀lé. Mo kí gbogbo àwọn ọmọ Ọ̀ṣun ní pé wọ́n kú oríire ní Gómìnà Adémọ́lá Adélékè á san gbogbo wa.
Ẹ ṣé o. Àmín, ẹ ṣé.
Mo tún kí ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá tó mú òótọ́, tó dẹ̀ tẹ̀lé òótọ́, tí ó lo ti ipò ti ẹgbẹ́ láti fi ṣe. Mo kí gbogbo ọmọ Ọ̀ṣun pátápátá pé wọ́n kú oríire.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun àdúpẹ́.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun àdúpẹ́. Ẹ fún gbogbo ẹ̀yin tí ẹ ń pè wọlé, bó tiẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun iná ni ẹ lọ, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí nígbà táwọn èèyàn a ní ẹ má pe nọ́mbà mi.
Bóyá tí ń gbìyànjú eléyìí tí ò lọ́nà wá ní kàn pé nọ́mbà.
Ẹ pe nọ́mbà tí ń lọ lójú móhùnmáwòrán yín. Ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí ní pápápá torí àkókò wa. Ọ̀gbẹ́ni Báyọ̀nlé, olóko mi tiẹ̀ kọ́kọ́ ní iná. Bá a bá wò ó dáadáa, àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lọ́wọ́ tá a wà yìí, wọ́n ti wá ṣàṣojú wa ní àyìn. A ní parliament tó jẹ́ tàwọn ọ̀dọ́, kò sì sí nǹkan gidi kan tí wọ́n ṣe.
Tó ń ṣe.
A sì ń sọ pé we are not too young to rule, a kéré jù láti gbàjọba, a kéré jù láti ṣe kínní. Kí lẹ rò wípé àwọn ọ̀dọ́ yìí gbé lọ́wọ́ tó yàtọ̀ sí tàwọn àgbààgbà? Nítorí nígbà tí mo wò ó, oníròyìn làwa, kò sí ní téèyàn kan lè fi túrú wa yìí lójú. Nígbà mo wò ó lọ wò ó bọ̀, mo rí wípé ká máa ti ọ́fíìsì kan dọ́fíìsì kan dọ́fíìsì kan, ká máa gbowó káàkiri náà ló pọ̀ náà àwọn ọ̀dọ́ tá a sọ pé aràn wá Láti wá ṣojú wa.
láti wá ṣojú wa.
Àwọn bàbá tá a ti sọ pé àfẹ́ yìí náà, àwọn náà ní à ń fa àwọn ọ̀dọ́ yìí kalẹ̀. Kò sì sẹ́ni tí ó fàyàn kalẹ̀ téèyàn ní padà lọ jábọ̀ fún.
Láíláí, kò ṣeé ṣe.
Kí lẹ rò wípé ó ń ṣẹlẹ̀ gan lórí ọ̀rọ̀ àwa ọ̀dọ́?
Ẹ ṣé olóòtú. Lákọ̀ọ́kọ́, inú mi dùn fún béèrè tẹ́ béèrè. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó yẹ kí a bá wí. Tẹ́ bá rí èèyàn tí ò deserve position, tẹ́ bá gbé síbẹ̀, dandan ni kó ṣìwàwù, yálà ó jẹ́ àgbàlagbà, yálà ó jẹ́ ọ̀dọ́. Ó ní kankan tí olóyìnbó ń pè ní competency. Ó yẹ kí competency test máa wà fún gbogbo ẹnikẹ́ni tí a fẹ́ fi ṣe aṣojú.
Bó bá ṣe dángájíá sí.
Irú ẹni tó rí kó jẹ́, ìbáà jẹ́ àgbàlagbà, ìbáà jẹ́ ọ̀dọ́. Ẹ kí lẹ fẹ́ rò ń pa ọ̀dọ́ tó yẹ pé wọ́n kàn lọ múnú ilé gbáyà wá lọ ṣe nǹkan báyìí láì wà prepared, kò ní pinnu kó n fẹ́ ṣe ẹ̀ mọ́rú course tó ṣe, bóyá jẹ mọ́ ntẹ́fẹ́ lọ fi ṣe. So èyí ló ń fa àwọn nǹkan yìí tí a fi ń rò pé kò sí èèyàn tí ò lè ṣìwàwù. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, nítorí pé èèyàn tán bá gbé sí ipò tí ò fitting sí nǹkan tí ó ní as capability, dandan ni kó ṣìwàwù. Ẹ má bínú pé ìbò mi pọ̀ So fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́, à ń rọ àwọn ìjọba wa lórí pé ẹni ipò tá a bá ti rí pé ó jẹ́ sensitive post, ẹ jẹ́ ká máa make sure pan screen, irrespective tó bá jẹ́ youth, à ń ṣe àyẹ̀wò fínífíní, ká má máa ṣe pé ẹ torí pé a fẹ́ máa lọ́wọ́ agbára, ẹ jẹ́ lọ mọ́mọ́ mi wá nulẹ̀, òun ló lè ṣe.
Ẹ tẹ̀wájú.
Ẹ jẹ́ ká kọ́ wò pé kí ni ọ̀dọ́ yìí, kí ni nǹkan tó ní fún wa, ẹ jẹ́ ká interview ẹ̀, ká examine ẹ̀. Èyí ló máa mú ìyípadà bá ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi.
Ẹ ṣeun. Èmi náà fẹ́ béèrè pé lọ́rọ̀ òṣèlú orílẹ̀-èdè wa yìí, a mọ̀ pé wọ́n máa ń sọ pé tí ò bá sówó kò sọ̀rọ̀, ò lówó ò lẹ́nu. Àwọn kan dẹ̀ máa ń lọ débi pé wọ́n máa wá bàbá àṣàlẹ̀ kan bì kan pé láti tì wọ́n lẹ́yìn pé àwọn fẹ́ ṣojú o, tàbí àwọn fẹ́ díje fún ipò kan tàbí òmíràn. Lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló jẹ́ pé tí wọ́n bá tiẹ̀ jáde gan tán ò rówó fi sílẹ̀, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wọn ní òtún máa takò wọn pé kí ló fẹ́ lọ ṣe, ìwọ tó ní nǹkan kan láti filẹ̀ máa lè gbọ́ tiẹ̀.
Tó yẹ pé ọ̀tọ̀ nìkan tí wọ́n á máa tẹ̀lé. Báwo lẹ rò pé àtúnṣe ṣe lè bá irúfẹ́ nǹkan báyìí tí ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó sì jẹ́ wípé àwọn tí ó ní nǹkan gidi láti ṣe fún àwùjọ ni wọ́n máa bọ́ sípò, yàtọ̀ tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n rò pé àwọn lówó, àwọn lè ra ipò bó bá ṣe wù wọ́n?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé olóòtú. Orí ọ̀rọ̀ mi náà máa tún padà sí, nítorí pé ọ̀rọ̀ yẹn, tẹ́ bá ní ká tá bá ní ká wò ó wípé tí èèyàn tí ò bá ti kájú ẹ̀, ẹ rí i pé ó lẹ́nu ọjọ́ 3 yìí n tó fàájù tí ọ̀dọ́ òfin lè mọ jáde.
Ẹ má bínú, ẹ jẹ́ sáré gbé pè é. Ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Yes, sir.
Láti àbálọ́sọ̀rọ̀ àti Sokoto, akí àlejò tẹ gbé wá.
Ẹ ṣeun sir.
Àlejò ọkọ ilé ẹ̀kọ́ gbé wá yẹn, mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan.
Ọ̀dà.
Ọmọ òun yẹn tó ń ta gbẹ́lẹ́gbẹ́ fún.
Kí ni ìbéèrè ọ̀hún?
Títẹ̀gbọ́n rẹ̀ bá fẹ́ ṣe tí ọ̀dà lè wojú ẹ̀ tí wọ́n ti tọ́ síra wọn lójú. Tí dókítà Ọlámídé máa ń ṣe, báwa ti máa ń ṣe nínú ìjọ wa nígbà yẹn gẹ́gẹ́ bí pásítọ̀.
Ẹ ṣeun.
Ṣé ojú ẹgbẹ́ pé Kékeré ṣe òun wà wọ́n lè gbàdúrà wọn lójú torí àwọn aráàlú.
Mo lè dáhùn béèrè yẹn.
Ẹ tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, ṣé tó bá ní tí ọ̀dà tí gómìnà wọn fẹ́ ṣe só lè tó lè wò lójú? Tá a bá sì bá dé bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò sí nígbà ń lọ.
Tọ́.
Wọ́n ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ dáhùn ìbéèrè méjèèjì. Ẹ dáhùn ìbéèrè lè ló kọ àlejò wa àkọ́kọ́, kẹ wá dáhùn tọ̀dọ̀ yín náà ní pápápá, àkókò tí lọ.
Tí bàbá bá fi ọkàn bá mi lọ dáadáa, wọ́n á rí i pé ìbéèrè yẹn mo ti dáhùn ẹ̀ indirectly nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. N tí mo sọ ń pa ọ̀rọ̀ mi ni pé ṣe rí ibi tí ọ̀dọ́ bá ti wà, akọ̀wọ̀sí púpọ̀, nítorí pé kò sí tí èèyàn bá jẹ́ bàbá mi bí mo ṣe wà, tó bá ṣe ààrẹ orílẹ̀-èdè tí ò bá ṣe dáadáa, èmi màá kọ́kọ́ jáde tí màá kọ́ sọ fún pé bàbá ẹ̀ ṣe dáadáa, because n tó ń pè ní youth, a ní nǹkan tó ń pè ní aluta spirit. Ẹ rí èyí ó jẹ́ ẹ̀kọ́ àti àríkọ́ṣe láti ara gómìnà Adémọ́lá Adélékè. Ẹ rí tí ó ṣẹlẹ̀ nínú ìjọba ìgbìmọ̀ aṣòfin Ọ̀ṣun State, nítorí pé àwọn ọ̀dọ́ ló pọ̀ jù, tí Adémọ́lá Adélékè mọ̀ọ́mọ̀ ìyẹn àwọn ọ̀dọ́ síbẹ̀, nítorí pé ká lè mọ challenge òun tó ń bá gbé tí ò dá wa. Àwọn bàbá wa náà máa ń ṣe dáadáa, mi condemn àwọn bàbá wa, ṣùgbọ́n àwọn bàbá wa wọ́n fi egun òtòló tó ń tó pọ̀ jù.
Kan ẹ jẹ́ Ẹ lú, ẹ káàárọ̀.
Àwọn ọ̀dọ́ ò ní yẹn.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Níbo lẹ ti ń pè?
Látàbíjan.
Láti orílẹ̀-èdè Côte d'Ivoire, ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ni, mo kí àlejò tí ẹ gbé wá o.
Ẹ ṣeun sir.
Ọlọ́run ti kí wọ́n ṣe àṣeyọrí.
Àmín.
Àmín.
Ìlọsíwájú tí ń lọ bá lù àwa náà ti kódà à ń rí nílùú bí tá a wà pé ọba tí ń bẹ́ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà Adeleke, ó ń ṣiṣẹ́, Ọlọ́run wa kún lọ́wọ́.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀ yìí náà, kọ́lọ́n kó tì wọ́n lẹ́yìn.
Àmín.
Àmín.
Kó jẹ́ kí wọ́n lè ṣe àṣeyọrí.
Àmín o, àmín o.
Gbogbo àwọn tí wọ́n wá tẹ́ gbé wá sórí ètò láàárọ̀ yìí, orí wọn pé, ọpọlọ wọn pé, Ọlọ́run ló da ọ̀rọ̀ wọn rú.
Àmín o. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin lẹ̀ ń sọ pé Adeleke ń ṣe dáadáa báyìí o, kì í ṣe tí ó dọ̀là tẹ́ pè mí pé dókítà.
Pé kò rí bẹ́ẹ̀ mọ́.
Àwa la sọ pé a sọ pé àní lè gbé pè mọ́. Ní ṣókí, ẹ parí ìdáhùn sí ìbéèrè òun ká máa lọ.
Ìdáhùn mi ni pé mo rọ ìjọba ìbílẹ̀ àti gbogbo àwọn tó jẹ́ olùdarí wa. Mo kí President Tinubu, nítorí pé inú mi dùn wípé ẹni tí àwọn èèyàn ò rò wọ́n ti ń ṣe é.
Ó ṣẹlẹ̀.
Ṣe rí, tí ìbò bá ti tán, ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ ẹgbẹ́ sílẹ̀, ẹ jẹ́ ká jọ mójútó ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ Nàìjíríà. Àwa rọ̀ wọ́n, ẹni ipò tí wọ́n bá ti fẹ́ máa fìyàn sí, yálà ó jẹ́ ọmọdé, yálà ó jẹ́ àgbàlagbà, ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò fínífíní. Ẹ má jẹ́ ká wo owó, ẹ má jẹ́ ká wo connection, ẹ má jẹ́ ká wo ohunkóhun, ẹ jẹ́ ká wo pé ta ló kájú ẹ̀ Tó lè ṣe.
tó lè ṣe é.
Ṣùgbọ́n tèmi ń rí pé ọ̀dọ́ àwa ò gba Ìgbàkúgbà o.
ìgbàkúgbà. Ẹ gbàgbé
Tán bá fi lọ wá, àwọn ò ní gbà o. Ńlá fi wò pé kí wọ́n jẹ́ kí ọ̀dọ́ kó máa pọ̀ nínú ìṣèjọba wọn ni ó mọ challenge àwọn gẹ́gẹ́ bí láti lè ṣe àṣeyọrí.
Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́, adúpẹ́jú.
A ní rí jù báyìí lọ lórí ètò Oúnjẹ Ti Gbọ́. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlejò tá a pè lónìí ẹ̀ tí a pè wọ́n tí wọ́n sì jẹ́ wa. A lérò pé àtúnrí yín lọ́jọ́ míì àti aṣojúṣòfin yín gangan gangan.
Láìpẹ́ láì jìnnà.
Adúpẹ́ púpọ̀. Títí ọ̀sán òní àti ìrọ̀lẹ́ òní tẹ́tí máa pàdé mi àti dókítà lórí àwọn ètò tó tún kàn lónìí. Èmi ọmọ yọ̀rọ̀ yín Adépéjọ Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun nílùú Èjìgbò mẹ́kùn, dágbére pé ìpàdé wa bí oyin, ó dàbọ̀.
Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba skiyaski miskiyaski ẹgbẹ́ yaski entertainer, refreshing and tantalizing, olórí ẹ̀mí tó dáńtọ́ ààrẹ mẹ́kúnnù káfà tó ní ìjọba of ìjọba kingdom, world icon of peace náà ló ń dágbére fún yín pé ká tún fi yàrá tayọ̀ pàdé nígbà tí ó bá di aago 3 sí aago 4 lórí ètò Ṣọwọ́nyá, èmi pẹ̀lú màmá Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù láti ìlú Ìbàdàn. Tó bá da aago 7 sí aago 8, ìlera lọ́rọ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, ìyá àwọn kan. Títí àwọn àkókò ìtajọ máa pàdé. Ẹ ṣeun àlejò wa. Ó ṣe kí ni o.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.